Wò ó, jẹ́ kí n sáré gbé ẹ débẹ̀. Ìjọ ti gbọ́ nípa òwe yìí rí? Àwọn àgbà bọ̀, wọ́n ní fífunfun tí ẹyin funfun kò jẹ́ ká mọ òbu nínú ẹyin. Bẹ́ẹ̀ ni, fífunfun tí ẹyin funfun kò jẹ́ ká mọ òbu nínú ẹyin. Ó nígbà tá a bá fọ́ ẹyin kí a tó mọ̀ wípé òbu ẹyin leléyìí, wípé kì í ṣe ẹyin gidi. Sórí gbogbo àwọn tó ń sáré yọ̀ mọ́ ẹ, gbogbo àwọn tó ń sáré tẹ̀lé ẹ lẹ́yìn, gbogbo àwọn tẹ́ ìjọ ń jẹ, tẹ́ ìjọ mu, kì í ṣe gbogbo wọn ni wọ́n fi nífẹ̀ẹ́ rẹ dénú o. Ẹni tí kò dùn mọ́ wà nínú wọn. Ojú ayé lásán ni wọ́n ń ṣe. Bíi kọ́wọ́kọ́wọ́ nílùú tí wọ́n lù. Fura o, nítorí ìfura lògùn àgbà. Ògùn àgbà nìkan kọ́, ìfura gangan báyìí òun làgbà ògùn. Ire o.